CRT trading strategy, ìyẹn candle range theory. Kí ni à ń pè ní candle range theory? Báwo ni a ṣe lè lo candle range theory? Báwo la ṣe lè máa jàǹfààní candle range theory fún àwọn tó jẹ́ pé a fẹ́ máa ṣe ìdókòwò nínú ọjà forex, crypto, stocks, commodity àti index market? Bẹ́ẹ̀ ni a lè máa lo candle range theory. Nínú fídíò yìí, màá tàn mọ́lẹ̀ sí bí a ṣe máa lo CRT trading strategy. Kó tó di pé a bẹ̀rẹ̀, ẹ buwọ́ lu fọ́nrán yìí, ẹ pín fọ́nrán yìí, ẹ wá tẹ àtẹ̀ránṣẹ́ sílẹ̀, yẹn comment, wípé ìmọ̀ ṣe kókó ní trading. Kí ni mo sọ? Ìmọ̀ ṣe kókó ní trading. Tó bá wù yín láì tẹ̀síwájú, tẹ́yin náà fẹ́ máa kọ́ sí bí ẹ ṣe máa ṣe rírà títà nínú ọjà, tẹ́ fẹ́ gba ìmọ̀ ẹ̀kọ́ sí, ẹ lè darapọ̀ mọ́ yàrá akẹ́kọ̀ọ́ wa ní ìlú Ìbàdàn. Fẹ́yìn tẹ́ wá sí ní ìlú Ìbàdàn tàbí tẹ́ ẹ̀ sí ní orílẹ̀-èdè Nàìjíríà ní, bóyá òkè òkun ni ẹ wà ní, location is not a barrier. Ẹ lè darapọ̀ mọ́ wa ní orí internet. Ó rọrùn láti gbẹ̀kọ́ bí a ṣe ń ṣe trading ní orí live class wa ní orí internet. Tí a bá tó parí class yẹn, ẹ tún máa gba copy class tí a record yẹn, túmọ̀ sí pé ẹ lè gbé yẹ̀wò ní àìmọye ìgbà. Bẹ́ẹ̀ ni, ní báyìí, ẹ jẹ́ ká tẹ̀síwájú bí màá ṣe máa fi ràn yín strategy tá à ń pè ní CRT. Ó yá.
Now, ẹ kí n wá fi CRT hàn yín. Ẹ rí i pé CRT yìí gan ẹ̀tútù ṣe náà. Now, tẹ́ bá wo CRT, ẹ ká kọ síbí náà. CRT, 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 ó mean ní candle range theory. Òun ní CRT, candle range theory, candle range theory, òun ní CRT. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Now, CRT wá sọ fún wa wípé tí market bá rìn, tó bá fún wa ní candlestick kan, ó ní ibi tó ti bẹ̀rẹ̀, ó ní ibi tó parí sí, right? Now, ẹ ká wo candlestick tó wà níbí náà. Ẹ ká sọ pé bóyá ẹ ká wo candlestick tí ta fi buy níbí, ta lò ní grab yìí. Now, tẹ́ bá fẹ́ lo candlestick theory, a máa wá upper shadow àti lower shadow or open and close. Candlestick tí ó bá ní upper shadow àti lower shadow, kí ni à ń pè? Àti gbàgbé. Candlestick tí ò ní upper and lower shadow, kí là ń pè?
Engulfing. Marubozu.
Marubozu ni, Marubozu ni. Ìyẹn túmọ̀ sí pé òkè ẹ̀ wà shaving, abẹ́ náà wà shave. A ní upper shadow and lower shadow, so Marubozu nìyẹn. So tá a bá fẹ́ lo candle range theory, tó bá jẹ́ pé Marubozu ni, à á mark open àti close ẹ̀. Tó bá jẹ́ pé candlestick tó ní upper shadow and lower shadow ni, à á mark high and low ẹ̀. Now, tá a bá fẹ́ lo candle range theory ní orí candlestick tó wà níbàyìí, kan náà máa ṣe ni pé à lọ wá tool wa tá pè ní parallel channel. Òun ní àwa fà á sí ibi tí candlestick yẹn tí high ẹ̀ dé, àwa gbé lọ ìsàlẹ̀ sí ibi tí low ẹ̀ dé. Ìyẹn ni pé candle range theory. Ṣẹ̀dí báyìí, àwọn míì máa ń lo middle line, àwọn míì ò kí ń lo middle line, but ẹ lè lo middle line kẹ́ ẹ lè mọ half range yẹn, torí nígbà míì ẹ lè lo half yẹn láti Ẹ lè rí, right?
Àti kọ́ lè rí o.
Ok, tó yẹ mo ṣe kó kéré ni ẹ kì í ṣe kó
Ìsọpá àrí àrí mo láti kọ rí ẹ̀.
Ẹ ok.
Àkọrí sà.
Ẹ màá tún ṣàlàyé fún yín náà. Now, ó dáa fún àwọn tó bá ń scalp, bóyá ẹ̀yin tẹ́ ń wá trade lójoojúmọ́, tẹ́ pé scalper ní every day and day trade, ó dáa. Àwọn tó máa ń ṣe swing trade náà tó máa ń lò náà, but most of àwọn tó máa ń scalp, tó máa ń day trade náà máa ń fi bẹ́ẹ̀ lò jù, but kò sáwọn tí ò lè lò. But ìdí tí àwọn day trader àti scalper máa fi ń lò ni pé kò sí lè dé tẹ́ bá ń ṣọ́ bíi two or three, four, five market, ẹ máa rí CRT lójoojúmọ́. But kò sí strategy náà tí yóò lè fail o. So la ṣe ní pé stop loss ṣe kókó. Now, màá fi ibi tó ti fail, màá fi hàn yín. Now, ẹ wo market tó wà ní.
Báwo ló ṣe fẹ́ improve sales àbí profit mẹ́?
Now, ẹ máa wò kan tó wà níbí náà. Ẹ ká sọ pé bóyá, in fact gan, ó ṣẹlẹ̀, òun gan ó wà lákòó tó ṣẹlẹ̀ níbí. Now, bóyá ká kọ́ lélẹ̀ náà. So tá bá ti mark highs and lows, now àwa máa ṣe sùúrù wípé candlestick yìí, a fẹ́ wò kan tó máa ṣẹlẹ̀ ní òkè àti ìsàlẹ̀. Ṣé a máa ní sweep ní òkè tàbí sweep ní ìsàlẹ̀, tàbí ṣé a máa ní grab ní òkè Tàbí grab ní abẹ́. Now, báwo ni àwa ṣe lè lò? A lè lò ní oríṣiríṣi ọ̀nà. Fún àpẹẹrẹ, a lè lò fún trend continuation. Fún àpẹẹrẹ, tẹ́ bá wo market tó ṣẹlẹ̀ ń bí, ẹ ká wo 4 hour. 4 hour ni à ń lò fún lè ní. Ẹ ká wo àná ná, ẹ ká wo àná ná. Ẹ̀hẹ́n, ẹ wo àná ẹ̀rọ ẹ tẹ́ ká lọ lórí day chart. Day chart gan ló nǹkan ló sọ̀kan tá a fẹ́ ṣe ń bí, nǹkan ló gbé kan tá a fẹ́ ṣe jáde, nǹkan ló gbé jáde. Ẹ ká fà padà. Now, ẹ mọ̀ pé àná ni Tuesday náà. Ẹ ká fa range candlestick àná, ká fà lọ sí òkè. Ẹ kì í ṣe kí ni kó tóbi dáadáa a lè rí. Ṣẹ̀rí bẹ́yẹn? Now, ṣẹ̀rí pé òkè yẹn ní ìsàlẹ̀ yẹn ní. Now, àti fa range candlestick àná. Now, àwa táwa ń ṣe day trading or scalp, tá ti ń wá trade, tá àti rí trade ní àtàárọ̀, a wá rí i pé candlestick èní Wednesday, ó wá lọ sí ìsàlẹ̀, ó lọ sí low àná, ó tún wá lọ sí ìsàlẹ̀ dáadáa sí. A kàn rí pé lójijì ní orí 1 hour chart, a kàn rí pé ó ṣe kí ni, ó kàn grab low àná. Ṣe rí grab yẹn? But a fẹ́ take trade, a fẹ́ take trade, a fẹ́ tì wọlé. Tá bá ti mark range yẹn ní day chart, a lọ sí 15 minute chart. 15 minute chart ló máa jẹ́ early entry wa. Ṣe rí 15 minute chart? Kí ló ṣe? Ó kọ́kọ́ ṣe first low, ó padà wá, ó ṣe wá lọ ṣe internal range sweep ń bí. Ìyẹn túmọ̀ sí pé a ní sweep tó lọ sweep low candlestick àná. First sweep tó kọ́kọ́ ṣẹlẹ̀ ní bullish engulfing, àwọn tó kọ́kọ́ wọlé, kí ló ṣe ń bí? Ó fún wọn ní high. In fact, ẹ ká ọkọ̀ tó ṣẹlẹ̀ 15 minute chart yìí, ká ọkọ̀ tó ṣẹlẹ̀ ń bí. Ẹ má ṣe gbàgbé pé low àná òun ní. Tẹ́ bá wo time yẹn, kí ló time ló bẹ̀rẹ̀? Ó bẹ̀rẹ̀ ní 2:23, that is 15 time frame ni, that is 15 minute time frame rather. That was 11 p.m. ní àná Tuesday. Now, market lọ sí high. Àgbà tí market yẹn ṣí lánàá gan, ibi tó ti ṣí ní ẹ̀rí ibi tó ti ṣí, ibi tó ga jù ní market yẹn lánàá ní. Ẹ ká wo time tó ga jù nínú market lánàá. Time yẹn was around 3:45 ní ọ̀sán ní market tó ga jù. Àtìgbà yẹn, market tó ga jù level yẹn mọ́, ó ń fọ̀ bọ̀. Now, ẹ ká wo 23, ẹ ká wo ti 23 èní. Mo ń bọ̀, ẹ kí n máa sórí day chart. We are looking for Tuesday. That will be Monday 23 la, Monday la máa wá, cause alẹ́ Monday 11 p.m. ní candlestick Tuesday máa bẹ̀rẹ̀. Ẹ má yẹ ká gbàgbé o. Ẹ ká lọ wo Tuesday ní. Okay, this is Monday. Monday, alẹ́ Monday ní market yẹn lọ. We are looking for another 23. Ẹ̀hẹ́n, ṣe 23 èní tó wọ tó 11 p.m. Tuesday tó mọ́jú Wednesday. Ṣe ibi ní daily candlestick Wednesday ti bẹ̀rẹ̀ òun ní. Now, èyí wá lọ sí ìsàlẹ̀, ó wá lọ take low àná pẹ̀lú grab ní 1 hour. Grab yẹn gan tó elapse wọ 4 hour. Now, gbàtà lọ sí 15 minute chart, àwa rí pé tó wá fún wa ní double confirmation. Now, tẹ́ bá ọkọ̀ tó ṣẹlẹ̀ níbí báyìí, ó kọ́ fún wa ní sweep, àwọn tó lè mára dúró wọn kọ́ wọlé. Now, ó break internal low high tó wà níbí. Ìgbà tó break ẹ̀, kí ló ṣẹlẹ̀? Ó fún wa ní break of structure. Ó padà wá, ó wá fún wa ní low míì. Low was kí ni? Inducement. Now, àwọn tá a ti ṣe algo, ṣé ẹ̀ ń rí àwòrán tó jọ bí algo ń bí? A ní kí ni bí? A ní a ń bí. Màá gbé jáde fún wa ní ìsàmárì. A ní a ń bẹ̀ yẹn. A wá ní kí ni bí? A wá ní b wa ń bí. A ní first break, a ní second break. Ṣẹ́rí Tí market bá ti fẹ́ yí padà, kí la máa ṣe? Á fún wa ní our first break, á lọ. First break yẹn ní A wa, á padà wá sí B. This is the normal algo. Á tó wá lọ, tó wá fún wa ní another break, á ṣe wá padà lọ, á wá lo B as kí ni? Inducement. Tó bá ṣàṣì wà ní class.
Yeah, a ṣì wà.
Tó bá ti wá lo B, kí la ṣe? Á wá ṣe wá máa lọ. But this time around, kí ló ṣe? Ó tún wá lọ kó owó àwọn èèyàn tó wà ní protected low A. Ó ṣe wá padà ṣe pé àwọn kìnìyàn wọ́n wọnú ara lọ, wọ́n tò, wọ́n wọnú ara lọ ni. Àwa rí pé algo ti fail now, algo ti fail o, but CRT model sọ fún wa pé kìíní yóò ti fail. Àwọn tó algo wọn ti bínú jáde pé algo work lé níjọ, but àwọn tó lo CRT wọ́n rí pé no, CRT ló wọlé yìí, ó yá ẹgbẹ́lé. Pẹ̀lú knowledge of grab wọ́n wọlé. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn? So àwọn tó ń lo CRT model, àwọn ló máa lo kí ni pé òkè àti sweep low àná. And then tẹ́ bá lọ wo algo tó wà níbi gan, ó tún fún wa liquidity, because tẹ́ bá wo concept àṣẹ lẹ́ẹ̀kan tá a sọ pé sell side liquidity, ẹ̀ pé àwọn tó ń trade algo bí ibi náà máa fi stop loss wọn sí, wọ́n máa fi sí yé now, torí pé it's protected low. Kí ló ṣe? Ó wà lọ fún wa ní sell side liquidity tá à ń sọ lọ lẹ́ẹ̀kan yẹn. Now àwọn tí wọ́n ń wò pé algo ó ti fail, ẹ jẹ́ ká máa sell, ó ti fail, ẹ ká máa sell. Tẹ́ bá 15 minute chart, ẹ máa rí sell 15 minute chart, 5 minute chart, ẹ ká 5 minute chart. Ṣẹ́rí àwọn wá ó ti break algo ìka, ó ń lọ sell nìyẹn. Kí ló ṣẹlẹ̀? Ó tún wá padà wá sínú ẹ̀. Àwọn tó buy níbí tó ń lo buy limit, ló ṣe? Ó take wọn out. Àwọn tó sell wá tì lọ ìsàlẹ̀. Àwọn yẹn wá ní pé algo ti fail, ẹ ká máa sell. Ló tún ṣe? Ó tún wá padà wá. So sell side liquidity náà ṣẹlẹ̀ bíi náà, because àwọn tó ń trade algo wọ́n believe pé algo ó ti spoil, ó ti bàjẹ́, but àwọn CRT model wọ́n ń wò dáadáa pé okay, nǹkan tó ń lọ ní, nǹkan tó ń lọ ní. So with knowledge of our CRT and liquidity grab, we are able to so that okay, this thing will still go up. So àárín ní half ìrìn àjò òkè àti ìsàlẹ̀.
Ṣé ó possible kí CRT yẹn fail nígbà míì?
Kò sí strategy tí o lè face á tí mo sọ lẹ́kọ̀ọ́ mú ní ọmọ fi hàn yín. Ẹ ká lọ GBP switch tèmi gangan fúnra mi gan tí mo ní losing trade lórí ẹ̀. Ẹ ká lọ wo CRT tí mo lò ń bẹ̀ yẹn. Okay, CRT, I think the trade was on Monday, right? Yes. Ẹ ká lọ wo CRT last week. Last week CRT ní, CRT yẹn ní. Tẹ́ bá wo order block tó wà níbí pẹ̀lú fair value gap tó wà níbí, ẹ máa rí pé wọ́n wọnú ara sínú CRT yẹn. Now àwa lọ sí lower time frame. Àwọn tó attend the live market analysis mi, mo sọ̀rọ̀ kan bí wípé tẹ́ bá ẹ lọ wo live stream yẹn padà lọ́jọ́ Monday, ẹ lọ wo padà. Mo ní a ti rí sell bíbọ̀, sell yóò ní agbára nínú. Mo ní díẹ̀ ni pé tẹ́ bá wo òkè ta níbí yìí, a ti sweep low last week Friday, low last week Friday, I mean high last week Friday, ẹni pé Friday ló gbé jáde. Ẹ bá wo sweep grab ní orí 4 hour chart, ẹ pé Monday ni. Now ní 1 hour chart, tẹ́ bá wo 1 hour chart, kí la ṣe? A sweep pẹ̀lú bearish engulfing. Mo sọ fún wa pé ní orí 4 hour chart, ó yẹ ká rí bearish candlestick ó ṣe kí ni, kó lọ close bullish leg tó wà ń bí tó fún wa ní high Friday, but tí ò ti lè close ẹ̀ yẹn àti pé ká sẹ̀ bí ó ní ewu. Wọ́n á ní tá a bá lè rí kí price kó retrace, a lè wọlé at a lower price, at a better price level, ká lè fúnra ní tighten stop loss. Now ìgbà tí 4 hour yìí tó pé tán, àwa dúró kí market kó retrace. Ìgbà tó retrace, èmi wá wọlé ń bí lẹ́ka lọ́kọ̀ tí mo fi wọlé ń bẹ̀ yẹn. On the 1 hour chart, ẹ wo rejection tí mo fi wọlé ń bí with the aim of okay, àtúní Candlestick mẹ́ta ta ní space ní àárín ẹ̀, price wá padà wá fill ẹ̀ náà. Ẹ̀ ká wọlé ń bí, ká ra fi stop wá sí òkè. Tí market bá padà wá síbi, ó ti fail nìyẹn. Ṣe pé CRT yẹn fail, CRT yẹn fail o. Ṣe rí bẹ́ẹ̀ yẹn? So kò sí strategy tí ò lè fail. So everything still boils down to èlò. Tẹ́ bá rántí, mo ní pé tá bá kọ́ fẹ́ wọlé irú kan bí eléyìí, a kọ́ máa fẹsẹ̀ kan wọlé, àkọ́kọ́ fi ẹsẹ̀ kan wọlé. Trade tó dùn mí jù lóru èní òun ni GBP New Zealand. Mo ti rí pé damages ti ṣẹlẹ̀ already, but mo ń wò pé market fẹ́ close, and then market bá máa close níbí, ó yẹ ká ṣe ní kí market kò ṣe kí ni, kó wá fill bí before ká tó lọ, because tá bá ní ká wọlé níbí, ká fi stop loss wá sí bí, that is almost 150 pips. Ó ti pọ̀ jù. 150 pips dé bí 2 risk to reward ratio nìyẹn. Màá fẹ́ wá bí something like bí 2.5. So ẹ ká wo bóyá market máa yẹ kí ni, ó máa retrace dèrú bíi, ká lè rí bí ká lè máa risk bí 100 pips, ká lè wá sísàlẹ̀ fún bí at least 350 pips, which is 3.5 risk to reward ratio. But market to retrace débẹ̀, ó dẹ̀ ń lọ. But èmi ti rí àwọn damages tó ṣẹlẹ̀ ń bí. Tẹ bá wò dáadáa, máa rí pé re-engineered algo ní. Tẹ bá wo bí a right, a break bíbí kí la ní bí ta break yìí, breaker block. Ẹgbà ní order block kan bí àti fair value gap. A break structure lọ sókè, a padà wá, ó fail ń bí. Now a padà lọ ṣe b market wa lọ ṣe kí ni, ó wá lọ take B àti A pẹ̀lú kí ni? Ẹ wo candlestick wà ń bí pẹ̀lú kí ni, kí la ní bí?
Sweep.
Grab ní, grab ní.
Oh, sorry.
Grab. Ẹ rí i pé pin bar yẹn ló fi grab ẹ̀ padà.
Yeah.
But stop loss yẹn ti máa gùn ju 150 pips. Ah, ó lọ far. Ṣé market yẹn ò retrace nínú bẹ̀, ó kàn ń ṣàn lọ ni. So now ẹ ká wò ó, because tá bá wo bí báyìí, àti break higher low tó wà ń bí, àti take it out. Ti bí náà àti deviate ẹ̀ díẹ̀ náà, but ó sì ń hold the price. But ẹ ká wò bí market ṣe máa retract ń bí. Tí market bá débi, tá bá tún rí another rejection, ah, ó yẹ ká sell o. Tá bá rí rejection gidi bí, ó yẹ ká sell o.
Ẹ wo AUD NZD.
AUD.
Ṣé yẹn náà, ó dàgbé yẹn ló
Mo monitor yẹn náà, mo monitor yẹn náà. Mo fẹ́ kí ó ṣe kí ni, kó padà wá sókè, because bíbí náà a máa lò as b àti ní ab PRDH wa. A break b one, tẹ́ bá rántí aago wa, a tún break b two. Kí là ń wá? Then kó ṣe kí ni, kó lọ kó lo b as buy side liquidity or inducement, kó dẹ̀ lọ kó tap b, then we come back and continue this market. Now tá bá lọ wo ní 1 hour chart, a máa rí àwọn FVG kan tó yẹ pé ó farapamọ́ sí bí. Ṣe rí pé àti ìlò tán, grab náà wà níbí náà. Ẹ rí pé grab 1 hour chart ni òun ló grab ẹ̀ bí lórí pé a máa ní sweep. Grab yẹn ló kọ́ jáde lórí pé sweep parí nísàlẹ̀. So
Èèyàn gbọ́dọ̀ dúró fún buy retracement nígbà yẹn.
Yes, so àwọn tó bá fẹ́ buy ní báyìí tán máa rí a nice, because bíbí ò lè jẹ́ grab mọ́ àti di pé candlestick ti jáde dáadáa. So tó a bá lè rí strong sweep ń bí tó sweep dáadáa, then we can use a small buy position in anticipation that a fẹ́ kó lọ fún wa ní nǹkan tá à ń wá lókè ń bí, because kó bá máa débẹ̀, nǹkan náà ló máa sún lọ sókè síbí fún wa. So you have the right to say, "Okay, I want to buy," but if you are buying here, you are still following the trend, because algo ta fẹ́ lò ń bí, a fẹ́ fi reverse market ni. A lè sọ fún wa pé tá a bá ń lo algo, òun la máa ń fi ń lò pé market fẹ́ reverse. Ṣó yé wa? How many minutes la ní left?
7 minutes, 6 minutes, sir.
So I'm still having this image on AUD New Zealand. So àwọn tá a bá fẹ́ buy, ẹ kó sweep bí dáadáa with volume. So that is that. And then ẹ ká lọ wo Euro Swiss. In fact, Euro Swiss mo study dáadáa, ó fún wa ní liquidity sweep ní orí 4 hour chart. Mi question tí Mr. Fashola béèrè lẹ́ẹ̀kan tán ni pé, but tá a bá rí sweep lower time frame nǹkan, ṣé a lè rí kíní kan lórí higher time frame? Tá a bá lọ sí day chart, ẹ̀ pé orí 4 hour chart láti bẹ̀rẹ̀, àwa ń lọ síwájú, kò ṣe bóyá a bẹ̀rẹ̀ láti 4 hour táwa ń lọ sẹ́yìn.
Ọ̀pẹ́ kan yẹn, a bẹ̀rẹ̀ ní àtiwájú à ń lọ sẹ́yìn ni, but now àti ẹ̀yìn láti ń lọ síwájú náà. Ká lo day chart. Kí la wá rí ní day chart? Sweep la máa rí, I mean grab rather, sorry, grab ni a máa rí. 4 hour chart wa, sweep ni a rí, but on the day chart, candlestick tó gbẹ̀yìn Friday, grab ni. Tẹ́ bá rántí kan tí mo sọ fún wa, mo ní pé mo dẹ̀ miss Euro Swiss yìí because eléyìí náà is boils down to pé a fẹ́ manage risk, a fẹ́ manage risk, a fẹ́ manage risk. Ẹ̀rí data ìpàṣẹ dáhùn FVG tó wà níbí, kí ló ṣẹlẹ̀? Ó kàn ra wá bẹ̀ yẹn díẹ̀. Tẹ́ bá dẹ̀ máa wo trade pips mo fi lose ẹ̀, mo fi miss trade, mi ò bá tó bí 3, 4 pips. Kò tẹ́ bá wo láti bí sí bí, I think that it's around just 5 pips péré mo fi miss trade. 5 pips péré ni, just be 5 pips. Mo ti bọ́ ìtara mi pé at least náà jáde market, pé mo ètè jáde, pé màá follow market dé b tó wà ní dé b tó pé bíbí pé mo ti jáde òbíbí. And then my plan was, okay, if I were able to get in, ẹ pé notification mi kan ṣì wà ń bẹ̀, ṣe pé ó ṣì wà ń bẹ̀, pé if I were able to get in that place, my stop all the way down, then I target this place. Ẹ kí n wo risk to reward ratio. Okay, let's just get back to our stop. So if I were able to get in here, have my stop loss at something like 25 pips, then all the way to this level, that is 125 pips. That is what? 5 risk to reward ratio. Ah, ìyẹn ti dó, ìyẹn ti da fún December o. That is times 5. Ṣe rí i pé èèyàn tó fi ibi 1K sí tó jáde pẹ̀lú 5, ó dẹ̀ sì ń lọ, ó ti take b out tán, ó dẹ̀ sì ń lọ. So àwa tá a bá fẹ́ wá máa trade báyìí, a rí i pé a ní FVG kọ̀ọ̀kan bí báyìí tó yẹ pé ó lè fẹ́ repel price. So ó possible ká tún ṣe kí ni, kárí kan sọ lẹ́ẹ̀kan tá a pè ní kí ni, buy side liquidity. Ó lè ṣẹlẹ̀ bí. Ìyẹn túmọ̀ sí pé this zone now, there is a lot of buy side liquidity, because kí ni reason? Àwọn kan tó ṣe kí ni, wọ́n ti set the sell limit síbí. And if you take their order out, some people will say, "Yes, we have broken this high, ẹ jẹ́ ká buy." Then it comes down, then we have our buy side liquidity generated. Then we do what? Àgbélé ní straight, ó ń bọ̀ nísàlẹ̀ nìyẹn. So that is it. Ṣé a ní ìbéèrè?
So the most dangerous
Kò kí ń ṣe.
Kí lẹ sọ?
Mo lé mi máa ní ìbéèrè sà tí wọ́n bá ti padà lọ wo fídíò.
Ẹ lọ wo àtúntò, repeat ẹ ní next class.
Mo ń drive ni, mo kàn fi tí gbọ́ nǹkan tẹ̀.
Ah, ẹ máa wo, ẹ má ẹ tẹ bá ń drive, ẹ jẹ́ concentrate o, ẹ má kàn fine yín o.
So tí wọ́n ti calm down lálẹ́, màá wá wò. So mo lè ní question sà ní next class.
Ẹ no, Ẹ compile question yẹn, ẹ compile ẹ jọ next class. Ẹ bí mi máa láìkọ́ máa bí mi question next class Friday.
Okay, sir.
Mentor, èmi ò ní béèrè, but like I said the other time tí Mr. Makanju take wa, mo ní gbogbo kí ni ó kàn ń dàrú mọ́yàn lójú. Ṣé rí nǹkan tó máa ń ṣẹlẹ̀ ni pé ẹ wò gbà tá à ń trade support and resistance, a máa ń rí opportunity láti wọ market ìgbà tá à ń take advance yìí lọ. Ẹ mọ ilé ìyá máa ní láti dúró, dúró, dúró. Eventually tẹ dúró pẹ́pẹ́ náà, ẹ tún lè miss trade yẹn.
Ṣe rí kan tí màá mo understand yín. Ṣe rí kan tí ẹ máa ṣe ni pé tó bá yẹ pé support and resistance ni ẹ ń lò tẹ fi ń make trade dáadáa, ẹ máa lò lọ, but ẹ ní knowledge advance so that tẹ bá ti ń trade lọ, tẹ bá ti ń rí àwọn kan tí à ń kọ́ yín ní advance, ẹ lè máa fi yẹn máa ṣe exit strategy or opportunity to trail your profit tight, or bóyá ẹ fẹ́ add, ẹ lè lò. So a fẹ́ kọ́ yín gbogbo èké á jókòó ẹ pé once you finish this, ẹ pé this is a one year program and I'm very happy our tafori ti dópin. Now we still have to go for another like 3-4 months back testing, pé okay o, this month I want to backtest algo, this month I want to backtest CRT, this month support and resistance, this month only based on liquidity, or this month double bottom tó bá ti ní grab or sweep ni mo fẹ́ máa trade. But a fẹ́ kí wọ́n máa sọ ọ̀kan ní etí wa ká máa rò ẹ̀ pé àti parí báyìí, buy side liquidity, sell side liquidity, àwọn wò pé àwọn tí kọ́ wa. Gbàtà mo dẹ̀ wá ṣàlàyé wa rí pé àwọn tiẹ̀ ti kọ́ wa gan. So we don't want a situation whereby wọ́n máa sọ ọ̀kan létí wa, àá máa wò pé bóyá a wà left behind or a wà left out or bóyá wọn kọ́ wa. No, a fẹ́ ká mọ gbogbo ẹ̀. So Tó bá yẹ pé support and resistance lẹ́ ń lò tẹ́ ẹ̀ ń make owó, ẹ padà sí orí ẹ̀, or kẹ́ lọ get something like this, like a note like this. Ẹ pín sí ọ̀nà mẹ́rin. Bóyá nínú note yìí o, bóyá 100 note ni ó wà ń bẹ̀, 25 notes for algo, then the next 25 for support and resistance, the next 25 for CRT, the next 25 for liquidity. Àwa wo estimate result wa. Okay o, eléyìí ló fún mi lówó jù o, eléyìí ni màá máa lò. But we want you to know everything. Sọ pé advance, a fẹ́ kẹ́ ẹ mọ gbogbo ẹ̀ so that kò ní sí pé wọ́n fi búrẹ́dì ń kó yín lómi ọbẹ̀ jẹ, ọ̀ṣẹ́ ẹ̀wà jẹ ni. Thank you so much. Alright, see you in the next one. Ẹ ṣé.
Ní báyìí, mo nígbàgbọ́ pé ẹ ti mọ̀ nǹkan tí CRT trading strategy tó túmọ̀ sí, ìyẹn candle range theory. Bí ẹ ṣe lè máa lò, ẹ ti mọ̀. Tí ó bá wù yín láti máa kọ́ sí, láti máa tẹ̀síwájú nínú ètò ẹ̀kọ́ yín, ẹ lè darapọ̀ mọ́ yàrá akẹ́kọ̀ọ́ wa ní Mọ́kọ́lá nílùú Ìbàdàn. Fẹ́yìn tẹ́ ẹ sí nílùú Ìbàdàn tàbí tẹ́ ẹ sí ní orílẹ̀-èdè Nàìjíríà, bóyá ẹ wà ní òkè òkun, distance is not a barrier. Ẹ lè darapọ̀ mọ́ wa ní orí online class wa. Ó rọrùn láti gbẹ̀kọ́ ní orí online class wa. Ara àwọn oore ọ̀fẹ́ tẹ́ ní ni pé tá a bá parí online class wa, nínú online class wa, a máa bá yín sọ̀rọ̀, ẹ máa bá wa sọ̀rọ̀. Live class ni. Tá a bá tún parí ẹ̀, ẹ tún ní oore ọ̀fẹ́ láti gba recorded version class yẹn. Ìyẹn túmọ̀ sí pé ẹ lè gbé class yẹn yẹ̀ wò, ẹ lè wò ó ní àìmọye ìgbà tó bá tẹ́ yín lọ́rùn. Bẹ́ẹ̀ ni, ẹ pè wá sórí 09060201255 láti lè darapọ̀ mọ́ wa, tàbí kẹ́ chat wa ní orí WhatsApp tàbí Telegram. Ẹ ṣé.